Olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà, òun nìkan nìyàn mi lóhùn lórí. Òun nìtọ́nà Ìbàdàn, ìràwọ̀ òwúrọ̀, òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú, olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà, òun nìkan nìyàn mi lóhùn lórí. Òun nìtọ́nà Ìbàdàn, ìràwọ̀ òwúrọ̀, òun nìkan lárẹwà tí ọkàn mi fẹ́. I thank you, Lord, you are holy, and forever you are Lord. I thank you, Lord, you are holy, and forever you are Lord. Ó yá sórí àlejò mi máa ní ìwọ Ọlọ́run mi. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Ìwọ Ọlọ́run mi. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Kó gbé mi jáde. Wòlíì àtolórin. Ìwọ Ọlọ́run mi. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Ìwọ Ọlọ́run mi. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Jẹ́ kọ́wọ́ wa ó kanra wa. Kó gbé mi jáde. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ̀yin tọkọ rẹ̀ ṣe dédé. Ẹ̀yin tó ti yàn Olúwa. Ìbànújẹ́ àtàrònú. Ẹ yọ̀,
Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Lẹ́bà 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 lẹ́bà.
Lẹ́bàá odò Jọ́dánì, àwọn áńgẹ́lì yìn Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba.
Lẹ́bà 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 lẹ́bà.
Lẹ́bàá odò Jọ́dánì, àwọn áńgẹ́lì yìn Olúwa. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba.
Àlejò mi lẹ́bà lẹ́bà lẹ́bà.
Lẹ́bàá odò Jọ́dánì, Áńgẹ́lì yìn Olúwa.
Ẹ bá mi kò mọ̀ lọ́. Ẹ má ṣe tí wo ti bọ̀dà Kúnlé Aláríyá.
Ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà, ṣe lọ́ba àwọn ọba.
Lẹ́bà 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 lẹ́bà.
Lẹ́bàá odò Jọ́dánì, Àwọn áńgẹ́lì yìn Olúwa.
Kúnlé Aláríyá gbóhùn sókè. Ó,
Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ yìn Jèhófà,
ṣe lọ́ba àwọn ọba.
Ah, wòlíì àti ajíhìnrere olórin ẹ̀mí àwọn kan náà ni wòlíì, àwọn kan náà ni. Ṣe lórí ètò lónìí màá ṣe gbogbo bó ṣe jẹ́ bí kinní kan ṣe pa tí ọ̀bẹ kún òní ìgan làámọ̀. Wòlíì àti ajíhìnrere, mo kì í kàbọ̀ sórí ètò bàbá tó ẹ gbà mí sí. Ẹ ṣé tí mo ti ẹ̀ pè yín tẹ̀ ẹ jẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èrò òwòrán wa nílé, ẹ tún kú àmójúbà àlejò mi. Orúkọ àlejò mi ni Prophet and Evangelist Ọbáfẹ́mi James Akínadé, ọmọ Prophet Elijah Akínadé, Lion of Judah, tìjọ Lion of Judah tí wọ́n ibi àgbáre wọ́n sùn ní Olúwa níbi ọdún díẹ̀ sẹ́yìn. Mo kí n káàbọ̀ sórí ètò bàbá ètò.
Yes, sir.
Ẹ ṣe bá wa dáadáa.
Lágbára Ọlọ́run.
Ọwọ́ ojú tí ẹ ti ẹ̀ jẹ́ wọlé, mo ti mọ̀ pé ọlágbára díẹ̀, ọlágbára díẹ̀. Ọwọ́ àdúrà ó fẹ́ pọ̀ ju torin lọ lọ́wọ́ yìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Bàbá wa tó sùn nínú Olúwa, wòlíì Elijah Akínadé ti Lion of Judah tí gbogbo èèyàn mọ̀ jákèjádò Nàìjíríà, olórin ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Dáadáa tí gbogbo wa mọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Wòlíì ni wọ́n. Lóòótọ́ wọ́n ti sùn nínú Olúwa. N tó jẹ́ kémi ó ṣe àwárí yẹn wá sórí ètò lónìí gan ni àwọn awuyewuye tí mò ń gbọ́ káàkiri. Pé ah, ẹ̀yìn ibi ọmọ ọlọ́rọ̀ ń bẹ láyé.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ń pe bàbá yìí wá kí wọ́n bá ń dá sí kán tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí ètò bàbá ètò. Ẹ̀yin bàbá ń kọrin, ṣé ẹ̀yin náà ń kọrin?
À ń gbìyànjú lábẹ́ oore ọ̀fẹ́ tá a rí gbà.
Ẹ̀ ń gbìyànjú lábẹ́ orí ọ̀fẹ́ tẹ̀ rí gbà, ẹ̀ ń gbìyànjú.
Bẹ́ẹ̀ni, gbìyànjú.
Wòlíì sì tún ní yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ já bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa. Ní ṣókí, ẹ kàn sọ díẹ̀ nípa bàbá tí wọ́n bí yín lọ́mọ sí ẹnu iṣẹ́ tẹ̀yìn yàn láàyò báyìí.
A kí gbogbo ẹni tó ń wà nílé ní wákàtí yìí. Bàbá Elijah Olúfẹ́mi Akínadé wòlíì ni, olórin ni, aládùá ni.
Ó di nǹkan mẹ́ta papọ̀.
Tí bàbá bá ń gbàdúà, á dàbí ẹni pé kò mórin kọ. Tán bá ń kọrin, á dàbí ẹni wípé wọn mọ̀ wàásù wà. Ẹnìkan tí Ọlọ́run kó ẹgbẹ̀rún ẹ̀bùn sínú ẹ̀ ni. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀ kan, ó ní lọ́dọ̀ rẹ̀ láti wá, lọ́dọ̀ rẹ̀ lá padà sí. Ṣùgbọ́n a gbé Ọlọ́run ga fún ìgbà rere tí bàbá gbígbà tó wà láyé. A lè dúpẹ́ fún iṣẹ́ náà nítorí tó sì ń fọhùn.
Iṣẹ́ náà sì ń fọ̀hún.
Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin kákúkú pòǹpọ̀ ká sọ wípé ẹ̀yin náà wà ní ìlànà tí bàbá fi ilẹ̀.
bẹ́ẹ̀ni,
Ẹ̀ ń kọ orin, ẹ̀ tún wàásù, ẹ jẹ́ ajínrere, ẹ̀ tún jẹ́ wòlíì.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí ń gbà mí àmọ́ fẹ́ fọ́ lórí pé ìyẹn kan ṣoṣo ṣe àwọn ṣe àwọn nǹkan báyìí. Báwo ni ìrìn àjò tiyín láti àná yín títí di òní yín? Ṣé nítorí pé bàbá ti wá lọ sùn lólúwa lẹ ṣe wá tẹ́rí gbà ní, àbí Ọlọ́run pè yín fúnra yín lọ́tọ̀? Abẹ́ kan wípé ẹ̀yin bóyá ṣe bá lòun fi gbá mọ́ èyí tó fi ń lẹ̀ ògbúdọ̀ parun ni, àbí wọ́n tì yín wọ̀ wípé ẹ̀yin ìbí mi ló kun yín bàbá, ẹ jẹ́ n tẹ̀síwájú ní tí bàbá yìí ń ṣe. Báwo gan ló ṣe jẹ́?
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀,
Ẹ ṣì káwò.
màá ṣe fáwọn èèyàn.
Ó yá.
Mo gbọ́ nínú ìtàn wípé nígbà tí ìyá tó bí mi lóyún mi, tí mo pé oṣù 9 tó yẹ kán bí mi, mi wá sáyé.
Kí ló dé? Ṣé nẹ́tíwọ́ọ̀kì problem ni?
Oṣù kẹwàá wọ́n ń retí mi wá.
Àbí ò ṣe po lọ́hùn?
Oṣù kọkànlá wọ́n ń retí mi wá. Bàtó bí mi sọ wípé nígbà tó pé oṣù kọkànlá àti ọjọ́ 11 pé àwọn gun orí òkè, pé àwọn dẹ̀ kúnlẹ̀, àwọn bá Ọlọ́run sọ̀rọ̀ wípé bó bá lè jẹ́ kí ọmọ yìí wá sí ayé tí ò di òkú, pé àwọn fi jọ̀wọ́ fún wọn Ọlọ́run. Níbẹ̀ ni ibi àkọ́kọ́ tí ìpè ti kọ́kọ́ dájú. So mo máa sọ fáwọn èèyàn wípé iṣẹ́ Olúwa gbígbà tèmi kìí ṣe àyàbá, ọmọ májẹ̀mú ni.
Ọmọ májẹ̀mú.
Bẹ́ẹ̀ ni. So wọ́n bàbá mi sọ fún mi pé ní ọjọ́ tí àwọn lọ sọ pé báwọn ṣe ń sọ̀kalẹ̀ káwọn tó dé, pé wọ́n ń kí àwọn wípé ẹ kú ewu ọmọ.
Ní oyún tí màmá ò bí lánàá kí wọ́n tó gòkè, ìsọ̀kalẹ̀ borí òkè,
Bẹ́ẹ̀ ni, ká tó gòkè, sọ̀kalẹ̀ borí òkè, kí wọ́n kí àwọn pé ẹ kú ewu ọmọ.
ewu ọmọ.
Ẹ mọ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ọjọ́ ayé, mo lọ primary school, secondary school, mo lọ university. Ìgbà tí mo parí ní university, mo fẹ́ ṣiṣẹ́, in fact mo ti ń ṣiṣẹ́, mo ṣiṣẹ́ pẹ̀lú ìkan nínú àwọn iléeṣẹ́ epo lórílẹ̀ Nàìjíríà, ká má bàa dárúkọ. Mo ti ń báṣẹ́ lọ ní that was 2009